Yìí wà níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí náà ni wọ́n mà ti gbé àwọn task force dìde, àwọn tí ó máa ṣe àkànṣe iṣẹ́ láti dẹ́kun àwọn tó ń wakùsà lọ́nà àìtọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọjọ́ Ajé Monday ni wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ àwọn àjọ kan tí wọ́n pè ní task force, àwọn tí ó máa rí sí àwọn tó ń wakùsà lọ́nà àìtọ́, tí wọ́n sì máa fi ipá tí wọ́n máa fi mú wọn. Nínú àtẹ̀jáde ọ̀hún eléyìí tí wọ́n buwọ́lù wípé àwọn tó ń wa kùsà lọ́nà àìtọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ni wọ́n ò fojú máa gan ni àwọn ilé ẹjọ́ báyìí o, tó sì ti di òfin. Ìgbésẹ̀ yìí, gẹ́gẹ́ bí ìjọba ti ṣe àlàkalẹ̀ rẹ̀ wípé àwọn tó ń wa kùsà lọ́nà àìtọ́, òun ni wípé tí wọ́n sì ń ṣe ìkọlù sí àwọn agbègbè yìí, òun ni ó ti di òfin báyìí. Ètò ọ̀hún eléyìí tó wáyé ní Bàbáàrò ní ìlú Ìgbẹ́tì níjọba ìbílẹ̀ Ọlọ́runṣògo, àti eléyìí tó wá ní gbọ̀ngàn Ìṣẹ́yìn ní ìlú Ìṣẹ́yìn níjọba ìbílẹ̀ Ìṣẹ́yìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí. Nígbà tí ó ń sọ̀rọ̀, adarí àgbà fún àwọn tó ń wakùsà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, fún àwọn àjọ tó ń rí sí kùsà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Abíọ́dún Òní, ló fi léde wípé ìpínlẹ̀ Ọ̀yọ́ kò ní gbàgbàkúgbà mọ́ báyìí lọ́wọ́ àwọn tó ń wakùsà ní ọ̀nà àìtọ́. Ó ní àwọn àjọ task force yìí, òun ni wọ́n ti wá báyìí láti wá dúró sí ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí o. Wọ́n ti dé, wọn ò lọ mọ́. Ẹnikẹ́ni tí wọ́n bá sì bá eléyìí tó ń wakùsà, wọ́n ní ẹ wò ó, yóò jẹ́jọ́ rẹ̀, yóò sì fi ojú winá òfin, yóò sì gbé ìgbésẹ̀ eléyìí tó bá tọ́ fún irú wọn. Bákan náà, wọ́n rọ gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní tẹ́ bá rí àwọn afurasí kan, ẹ tètè ẹ pe àwọn tí ó wà ní olú iléeṣẹ́, àwọn tó wà ní olú iṣẹ́ àwọn tó ń rí sí ètò yìí, ẹ fi tó wọn létí. Wọ́n ní tẹ́ bá rí nǹkan, ẹ sọ nǹkan. Gbogbo wa ní ká fi ọwọ́ sowọ́pọ̀ kí a bá lè dẹ́kun àwọn ìwà bàjẹ́ yìí láwùjọ. Bẹ́ẹ̀ ni Òní gbóríyìn fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ọlọ́lá jùlọ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, fún àfojúsùn aládarí àti àwọn pa eléyìí tí wọ́n sà láti fi gbárùkù ti ètò ààbò àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Ó ní ẹ wò ó, ìpínlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ ìpínlẹ̀ tó ní àwọn ohun àlùmọ́ọ́nì lóríṣiríṣi lágbègbè wa. Nígbà tó ń sọ̀rọ̀, adarí àgbà fún àwọn àjọ yìí, Olúfúnkẹ́ Omídìran, ló ṣàpèjúwe ìpìyàmọ́ náà gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tí ó dáa láti fi dúnkokò mọ́ gbogbo àwọn eléyìí tó ń wakùsà ní ọ̀nà àìtọ́, tó sì sọ wípé àwọn àjọ task force yìí, òun ni wọ́n ṣiṣẹ́ wọn déédéé lójú àmì àti bó ṣe tọ́ bó ṣe yẹ. Nínú ọ̀rọ̀ rẹ̀, ẹni tí í ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí gómìnà ní orí ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ààbò, Ṣẹ́gun Adégòkè, ó sọ wípé àwọn àjọ task force yìí ni wọ́n ṣiṣẹ́ wọn dáadáa ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní kódà wọ́n ó jọ ṣiṣẹ́ pẹ̀lú àwọn Àmọ̀tẹ́kùn ni o láti fi kojú àwọn ìṣòro eléyìí tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Eléyìí, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kùsà yìí ni wọ́n ti pè ní 001/2023, tí wọ́n sì ti pẹ́ wọ́n ní dandan wípé gbogbo àwọn tí ń wa kùsà lọ́nà àìtọ́ ní gbogbo agbègbè báyìí, ó ti di òfin. Ẹnikẹ́ni tí ọwọ́ bá bà, ẹ wò ó, yóò fojú winá òfin ni o. Lára àwọn tó wà níbi ìpàdé ọ̀hún náà láti rí àwọn tí ó jẹ́ aṣojú fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ládéládé, àwọn lọ́balọ́ba, àwọn aṣojú agbègbè kọ̀ọ̀kan àti àwọn eléṣọ́ aláàbò pẹ̀lú àwọn míì. Ọ̀rọ̀ yìí ni wọ́n ti sọ wípé àwọn àjọ task force ti wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà báyìí láti mójútó gbogbo àwọn eléyìí tó ń wa kùsà lọ́nà àìtọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation eléyìí tó jáde fún tàárọ̀ ìkẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn ọwọ́ mi yìí tó Punch ẹ̀ jáde o. Ó sì ṣàlàyé wípé níbi tí erin méjì tó bá ti jà, koríko bẹ̀ kò ní fi ara rẹ̀ lọ o. Àgbáríjọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́, ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Èkó, wọ́n fohùn léde wípé ìjọba àpapọ̀, ẹ dákun, ẹ dábọ̀, ẹ gbà wá o. Ìjà àgbà ó ń ṣẹlẹ̀ nílé ẹ̀kọ́ kan ní ìjọba ní ìpínlẹ̀ Èkó. Wọ́n sì ń ké sí ìjọba àpapọ̀ wípé ẹ dákun, ẹ má wò wá níran. Àwọn àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ títí ìpínlẹ̀ Èkó ni wọ́n ti kébò sí tó sétí ìjọba àpapọ̀, tí wọ́n sì ṣàpèjúwe nǹkan tó ń ṣẹlẹ̀ ọ̀hún nínú ọgbà ilé ẹ̀kọ́ wọn gẹ́gẹ́ bí ìjà àgbà. Níbi tí erin méjì bá ti jà, koríko bẹ̀ kò ní fi ara rẹ̀ lọ. Wọ́n ṣàlàyé pé ìjà àwọn olùkọ́ àti àwọn ọ̀gá àgbà.
Ní ilé ẹ̀kọ́ náà ni ó ti mú oríṣiríṣi ìfàsẹ́yìn bá àwọn tí àwọn jẹ́ akẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kò jẹ́ kí ohun gbogbo kó tẹ̀síwájú mọ́ o nínú ilé ẹ̀kọ́ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, ilé ẹ̀kọ́ ọ̀hún ni wọ́n pè ní Federal College of Education, èyí tó jẹ́ technical tó wà ní Àkóká. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ṣàlàyé pé ìjọba àpapọ̀, ẹ dákun, ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀, ẹ tètè bá wa yajú sí kinní yìí kó tó di pé yóò pẹ́ jù o. Nínú àtẹ̀jáde kan èyí tí wọ́n fi síta tó tẹ aṣojúkọ̀ròyìn Punch lọ́wọ́, èyí tí alága àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ yìí tó fi síta, ìyẹn Abdulrahman Abdulkadri, òun ni ó fi àtẹ̀jíṣẹ́ yìí síta tó sì tẹ àwọn oníròyìn lọ́wọ́ lẹ́yẹ ọ̀sọ́kà. Ó ṣàpèjúwe ìjà náà gẹ́gẹ́ bí èyí tó ti tó bí oṣù 8 báyìí, tó sì ṣe okùnfà kí ọ̀gá àgbà pátápátá fún ilé ẹ̀kọ́ yìí kí ó yẹ̀bá lórí àga ipò tó wà. Oríṣiríṣi lẹ́gbẹ́lẹ́gbẹ́ ni ó ti ṣe àkóbá fún nínú ọgbà ilé ẹ̀kọ́ yìí, ìyẹn ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́, tó sì jẹ́ wípé ètò ẹ̀kọ́ wọn kò mọ́yán lórí mọ́. Ó tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé o àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́, ètò ààbò kò fẹsẹ̀ rinlẹ̀ o. Bẹ́ẹ̀ ni oríṣiríṣi àwọn ètò tí wọ́n ń ṣe òun ni àwọn ti wà nínú àìbàlẹ̀ ọkàn báyìí. Ìjọba àpapọ̀ là ń ké sí. Fún ìdí èyí, ẹ tètè bá wa yajú sí ní ìwé ìròyìn Punch ni ó ń ṣàlàyé lẹ́sẹẹsẹ. Ẹ lè mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Inú ìwé ìròyìn Punch eléyìí tó ka àdákẹ́wọ̀n ọ̀rọ̀ tó sì jọ tàwọn akẹ́kọ̀ọ́ náà ni, torí pé ohun tó bá jọun báyìí náà ni àáfin wéra wọn o.
Káre láyé.
Òun náà ni ìròyìn ṣe sọ wípé àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n mà ti gùn lé ìfẹ̀hónúhàn kan eléyìí tó wáyé ní òpópónà márosẹ̀ ìlú Ìbàdàn sí ìlú Èkó. Ni wọ́n sọ wípé àwọn akẹ́kọ̀ọ́ yìí, àwọn ni wọ́n ń jà fún wípé owó wọn eléyìí tí ìjọba gbé kalẹ̀ pé ẹ máa yá àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n máa fi parí iléèwé wọn, wọ́n ní níṣe ni wọ́n ń ṣe owó yìí ní ìṣekúṣe fún àwọn o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n mà ti sọ̀rọ̀ kan léde wípé ó dáa, ẹ̀yin akẹ́kọ̀ọ́ yìí, car park C section ti ìpínlẹ̀ Èkó sí òpópónà márosẹ̀ ìlú Ìbàdàn. Ó ní ẹ wò ó, lẹ́yìn ìgbà tí àwọn ọmọ yìí tí wọ́n ṣe ìfẹ̀hónúhàn, ìkan lára àwọn ọmọ tí wọ́n jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ yìí ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, òun ni wọ́n mà ṣe ìfẹ̀hónúhàn ní ọ̀nà náà ní ọjọ́ ajé Monday, níbi tí wọ́n ti ń ṣàpèjúwe wípé wọn ò jẹ́ kí ọkọ̀ kankan tiẹ̀ kọjá ń bẹ̀. Kódà súnkẹrẹ ọkọ̀ fàkẹrẹ ọkọ̀ ó mà gba gbogbo agbègbè náà, gbogbo òpópónà ńlá náà. Wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ yìí, wọn ò jẹ́ kí àwọn ọkọ̀ kọjá o, bẹ́ẹ̀ sì ni wọn ò jẹ́ kí àwọn èèyàn kí wọ́n tiẹ̀ lọ àbí kí wọ́n bọ̀. Wọ́n ní àwọn ò gbẹ́, àwọn ò fẹ́ o, àwọn ò gbà bí ìjọba ṣe ń ṣe owó eléyìí tí wọ́n ní kí wọ́n máa yá àwọn akẹ́kọ̀ọ́. Nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ, òun ni wípé owó tí ìjọba ti gbé kalẹ̀ wípé kí wọ́n máa yá àwọn akẹ́kọ̀ọ́ láti fi ṣe àṣeyọrí lẹ́nu ẹ̀kọ́ wọn, wọ́n ní ṣe mọ̀ pé owó yìí àwọn èèyàn máa ń ná nínàkúnà ni. Kódà àwọn olùkọ́ ọ̀hún, ìṣekúṣe ni wọ́n ń ṣe owó ọ̀hún. Àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọ́n wá ti dá ìjọba àpapọ̀ lẹ́bi wípé kò sí àṣehàn, kódà kò sí àkọsílẹ̀ gbogbo àwọn kinní yìí, ẹ kàn ń mú owó yìí, ẹ sì ń ṣe bálabàla ní àwọn ilé ẹ̀kọ́ gíga yìí. Wọ́n tún fi ẹ̀hónú wọn hàn lórí bí owó iléèwé wọn bó ṣe gbó orí sí, tí wọ́n ṣe àfikún owó iléèwé káàkiri, àti wípé àwọn ibi tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ yìí, wọ́n ní ó jẹ́ àwọn ibi tí ó burú jáì láti gba ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde lẹ́yìn tí wọ́n fi léde lọ́jọ́ Ajé, agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Odùtọ́lá, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ wípé lóòótọ́ o, ìfẹ̀hónúhàn alálàáfíà òun ni àwọn ọmọ yìí ṣe, tí àwọn sì bá wọn sọ̀rọ̀ o. Nígbà tó sọ̀rọ̀, ó ní ṣẹ́rí ìfẹ̀hónúhàn eléyìí tí wọ́n ṣe yìí, kò sí ìjà kankan níbẹ̀ lásìkò tí wọ́n ṣe. Kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Ògúnlọ́wọ̀, ló ní òun máa bá àwọn olùfẹ̀hónúhàn náà sọ̀rọ̀, tóun sì rawọ́ ẹ̀bẹ̀ sí wọn wípé kí wọ́n ṣe sùúrù. Ó ní òun rọ àwọn àjọ NANS, àwọn aládarí wọn, ó ní ẹ dákun, òpópónà eléyìí tẹ́tí ẹ̀ dín paná, ẹ kọ́kọ́ ṣí iná, ẹ jẹ́ kí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ yìí ẹ ti ẹ̀jẹ̀ ó lọ náà. Ẹ wo àwọn èèyàn bó ṣe wà ń lé bèbà, ẹ wo àwọn èèyàn bí wọ́n ṣe tò lọ, ẹ dákun. Ẹ kọmíṣánná ní Òun rawọ́ ẹ̀bẹ̀ tí wọ́n ní pé ẹ dákun, ẹ wò, ẹ kọ́kọ́ ṣiná. Ó ní àwọn ọmọ yìí wọ́n sì gbọ́ tòun o, wọ́n ṣí ìwé, wọ́n ṣí ojú òpópónà yìí lẹ̀ fáwọn èèyàn láti kọjá, gẹ́gẹ́ bí Odùtọ́lá ṣe sọ o. Gẹ́gẹ́ bí Odùtọ́lá ṣe sọ, ó ní àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọ́n ti gbà wípé ó dáa, àwọn ò fi òpin sí ìfẹ̀hónúhàn táwọn ń ṣe yìí lẹ́yìn ìgbà tí kọmíṣánná ti bá wọn sọ̀rọ̀ tán, wọ́n sì gbọ́. Ṣùgbọ́n lẹ́yìn rẹ̀, kọmíṣánná náà sọ̀rọ̀ dánilójú fún wọn ní o. Kọmíṣánná ní ó dá, ó yá, nígbà tẹ́ ti wá fi òpin sí ìfẹ̀hónúhàn yìí, ẹ já lọ sí olú iléeṣẹ́ wa tí ó wà ní Eléwéran, ẹ já lọ ṣèpàdé pọ̀, ẹ já lọ ṣèpàdé pọ̀. Wọ́n nígbà wọ́n débẹ̀, bẹ́ẹ̀ ni ẹni tí í ṣe kọmíṣánná fún àwọn ọlọ́pàá yìí, ó ní ó yá, ẹ máa wí tẹnu yín, bó o lẹ ṣe fẹ́ kí ó rí, bó o lẹ ṣe fẹ́ ṣe é, kí lẹ sọ ń pa ẹ̀. Wọ́n ní wọ́n sì tẹ́ pẹpẹ ọ̀rọ̀, wọ́n sọ pẹrẹpẹrẹ ọ̀rọ̀ ńlẹ̀ ilẹ̀kùn. Bẹ́ẹ̀ ni kọmíṣánná ní ẹ wò ó, ẹ má ṣèyọnu, gbogbo ẹ̀ báyìí ní ìjọba àpapọ̀ ó bá yín mú gbọ́ ọ̀rọ̀ tẹ́ sọ, torí pé tẹ̀ wá ṣèwọ́de alálàáfíà, a sì tún bá yín sọ̀rọ̀, ẹ tún gbọ́. Ẹ wò ó, ìjọba àpapọ̀ wọ́n ó ṣiṣẹ́ lé lórí. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn Punch, kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Kájọ máa Punch ẹ̀ síra wa o, ká má dára dúró, ká sì má rọ̀ pẹ̀tì lábẹ́ bó ṣe lè wù kó mọ́. Nínú ìwé ìròyìn Punch lèmi náà fẹ́ Punch ìròyìn yìí jáde o. Èyí ni ìgbésẹ̀ ní ṣísẹ̀ntẹ̀lé láti lè wo èsìn ìdánwò UTME èyí tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ṣe ní kòpẹ́kòpẹ́ yìí. Àjọ tí ó ń rí sí ìgbaniwọlé àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Joint Admission and Matriculation Board, JAMB, ni wọ́n ti fi èsìn ìdánwò èyí tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ṣe, àwọn olùkópa tí wọ́n ṣe ní ọdún 2025 yìí, wọ́n ti fi léde o. Wọ́n sì fi òǹkà àti iye àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n yan yọ, tí wọ́n perégedé, tí wọ́n fi gbọ̀rọ̀ jẹ́ka, tí mùsèmùsè wọn dá músémúsé nínú ètò ìdánwò tó wáyé ọ̀hún lọ́dún 2025 tí a wà yìí. Wọ́n ṣàlàyé wípé ètò ìdánwò tí wọ́n ṣe ọ̀hún lọ́dún 2025 yìí, mílíọ̀nù 1 ó lé ọwọ́ 5 òun ni àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ wípé wọ́n jókòó fún ìdánwò yìí, tó sì jẹ́ wípé púpọ̀ wọn ni wọn ò gbà tó 200 máàkì, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí nínú ọ̀rọ̀ àwọn àjọ yìí èyí tí wọ́n fi síta. Níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé bí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkópa bí wọ́n ṣe gba kinní ọ̀hún ní ṣísẹ̀ntẹ̀lé. Àwọn tí wọ́n gba máàkì tí iye rẹ̀ tí ó kọjá 200 sókè, òun ni iye wọn tó 400 ó tún lé ní 415, ìyẹn 420,415, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde, nígbà tí ìdá 95 tí ó gbà ju 200 lọ, ìyẹn above 200, ni àwọn tí wọ́n gbà tó jẹ́ pé ìdá 95, ìyẹn 75%, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde. Wọ́n ṣàlàyé ilẹ̀kùn, wọ́n ní àwọn gba àwọn akẹ́kọ̀ọ́ tí ọjọ́ orí wọn kò tíì tó ọmọ ọdún 18, ìyẹn àwọn tí wọ́n jẹ́ under age. Wọ́n ní àwọn gbà wọ́n ní àyè láti kópa, láti lo ọgbọ́n àtinúdá wọn láti wò ó bóyá wọ́n lè gbìyànjú. Wọ́n sì ṣàlàyé pé púpọ̀ wọn ni wọ́n perégedé tí wọ́n fi gbọ̀rọ̀ jẹ́ka, nígbà tí púpọ̀ wọn tí kò rí kinní ọ̀hún mú. Wọ́n wá ṣàlàyé wípé eléyìí ni bí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkópa bí wọ́n ṣe lè ṣe àyẹ̀wò máàkì wọn lójú òpó ayélujára. Wọ́n ní ní àkọ́kọ́, kí wọ́n ó kíyèsí àwọn àtẹ̀jíṣẹ́ tó ń wọ orí fóònù wọn. Bẹ́ẹ̀ ni kí wọ́n lọ sí ojú òpó ayélujára, kí wọ́n ó kọ https:/efacility.jamb.gov.ng/login. Ó ní tí wọ́n bá ti ṣe eléyìí, wọ́n fi ímeèlì tí wọ́n fi register, wọ́n fi sí, wọ́n sì fi password sí. Tí wọ́n bá ti click check, check yóò bá gbé check wá, ni wọ́n bá rí èsì ìdánwò wọn láláì ní dáradúró. Ẹ̀yin náà lè wò ó nínú ìwé ìròyìn Punch ní ìròyìn ọ̀hún wà.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà o, níbi tí Adéyanjú tó ti sọ̀rọ̀ pé Fálànà ò tiẹ̀ wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Very Dark Man yìí, ṣe ló máa fọwọ́ lẹ́rán tó sì ń wo òkèèrè o. Ajàfẹ́tọ̀ọ́ ènìyàn tó ti jẹ́ agbẹjọ́rò Dèjì Adéyanjú, òun ló sì bu ẹnu àtẹ́lu ẹni tí í ṣe adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, Fẹ́mi Fálànà, fún bí ó ṣe fi ọwọ́ lẹ́rán lórí bí wọ́n ṣe mú òǹjiyàn lójú òpó ayélujára Very Dark Man, látàrí bí gbogbo àwọn èèyàn tí wọ́n sì ké síta tí wọ́n sì ti ṣe ìfẹ̀hónúhàn. Adéyanjú Nínú ọ̀rọ̀ kan tí ó pín sí ojú òpó ayélujára X rẹ̀, níbẹ̀ ni ó ti sọ̀rọ̀ wípé àwọn ajá fún ẹ̀tọ́ ènìyàn tí wọ́n tún pera wọn ní agbẹjọ́rò, ó ní àwọn ni wọn ò mà lè sọ̀rọ̀ tako bí wọ́n ṣe mú Very Dark Man sínú gbàgà. Ó ní látàrí bí ó ṣe jẹ́ wípé ó ń jà fún òmìnira ọ̀pọ̀lọpọ̀ ní o. Ẹni tí í ṣe adarí yìí àtẹni tó tún jẹ́ àwòkọ́ṣe fún ọ̀pọ̀lọpọ̀, Fẹ́mi Fálànà SAN, òun ni ó jẹ́ wípé kò tiẹ̀ tí ì sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe mú Very Dark Man. Bẹ́ẹ̀ ni ẹni tí í ṣe Adéyanjú, ó ní, "Hey, interesting, kódà kíní yìí ṣẹ̀ṣẹ̀ ń dùn bọ̀ ni o." Bẹ́ẹ̀ ládéyanjú ṣe sọ. Ó ní nígbà tí wọ́n mú Very Dark Man yìí, ṣe mọ̀ pé gbogbo ẹ̀ ló ti gba gbogbo orílẹ̀-èdè, pàápàá jùlọ lójú òpó ayélujára. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ gbajúgbajà, àwọn tí wọ́n mọ̀yàn àti àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ èèyàn míì ni wọ́n ti dìde fún ọ̀rọ̀ yìí. Ó ní ṣùgbọ́n ìwọ Fálànà, o ò tí ì dìde, o ò tiẹ̀ sọ ọ̀rọ̀ kankan sórí ọ̀rọ̀ Very Dark Man yìí. Wọ́n ní Very Dark Man ló sì wà nínú gbàgà o lórí ọ̀rọ̀ tó ń lọ wípé ó ń lo agbára láti fi gba ẹnìkan o àbí nǹkan. Wọn ní gbogbo àwọn ọ̀rọ̀ yìí, òun ni àwọn èèyàn ń sọ lọ́tùn lọ́sì, tí ó sì tí ì sí ẹ̀rí dámilójú kan wípé ìdí rèé tí wọ́n fi mú un gan sínú gbàgà wọn. Bẹ́ẹ̀ ni Adéyanjú ti sọ̀rọ̀ pé à Fẹ́mi Fálànà, ìwọ táwọn wò bí àwòkọ́ṣe, ìwọ tó jẹ́ mentor wa, ìwọ gan báyìí ló ò tí ì sọ̀rọ̀ kankan látìgbà tí wọ́n ti mú Very Dark Man. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹlẹ̀, lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ẹ ká fi eléyìí ká fi gbé súnmọ́ àwọn ènìyàn wa, àwọn aráalé. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ tẹ́ ẹ ti mọ̀ bí àmúwò ohun tí ẹ fi bá wa dá sí, òun náà ni 07047700064, 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí. Hello.
Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ o.
Àlejò lówó láti ìlú Wérélé.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ kúṣẹ́ o. Mo fẹ́ kí Mo fẹ́ kí gómìnà wa lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án wípé kò tí ì ṣe nǹkan tó yẹ kó máa ṣe fún àwọn ìjọba àbílẹ̀.
Ọlọ́run ló ń ṣiṣẹ́.
Nǹkan tí mo wá fẹ́ sọ ni pé a lè blame gómìnà tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, a sì tún rọ̀ ọ́ náà ni pé kó dákun kó ṣe nǹkan yìí tí local government ọba lè máa dùn, torí tí nǹkan yìí ọba tí ì sínú local government, gbogbo ìlú tó wà lábẹ́ local government náà tí ì máa ṣe nǹkan yẹn, ìlú yẹn ò lè tí ì máa dùn dáadáa. Torí bí wọ́n bá ṣe ṣe sínú local government náà ni aráàlú ni wọ́n máa ní ìgbádùn rẹ̀. Kì í ṣe pé àwọn tó ń ṣiṣẹ́ local government nìkan ni wọ́n jẹ àǹfààní nǹkan yìí. Abẹ́ṣẹ́ Ṣèyí Mákindé, His Excellency, kí wọ́n dákun, kí wọ́n dákun, kí wọ́n tún wọ́n bẹ̀, kí wọ́n dákun, kí wọ́n tú àwọn local government sílẹ̀, kí wọ́n máa náwó ara wọn. Eléyìí tó sì ṣì kejì fún ti Ṣèyí Mákindé náà tún ni pé kí wọ́n dákun, ọ̀rọ̀ ó ṣe gbogbo tó ń ṣe sí Ìsẹ́yìn local government kẹ́kọ́ ló dìbò fún wọn.
Ẹ ṣé o.
Gbogbo local government ni wọ́n dé nígbà tí wọ́n fi dìbò. Kájọlá local government ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ìtẹ̀síwájú bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ìwájọwà local government ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo bẹ̀ ni wọ́n dé nígbà tí wọ́n fẹ́ dìbò. Kí wọ́n jẹ́ kí àǹfààní ìjọba ó dé gbogbo bẹ̀ náà, kí wọ́n dákun, abẹ̀ wọn ni. Ọlọ́run níjọba jẹ́ Nàìjíríà tó bàjẹ́ ògbọ́n sàlà.
Àmín, ẹ ṣé o. Ẹ ṣé o. 07047700064, 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, Abẹ́rẹ́kẹ́rẹ́.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀ ìkókó wa.
Ẹ káàárọ̀ sà.
Ara òní nìyí o.
Àmín Ọlọ́run.
Ẹ máa rí sọ, á máa rí gbọ́ o.
Àmín o.
Ẹ jọ ìròyìn tẹ kà láàárọ̀ yìí, mo ẹ méjì mo fẹ́ dá sí mbẹ̀. Àwọn òṣèlú wa kí wọ́n máa fi tọ́lọ́run síwájú.
Ọ̀yá, ṣe pápápá.
Àwọn òṣèlú wa kí wọ́n máa fi tọ́lọ́run síwájú. Ọlọ́run ló ní dédà sí dáadáa. Ẹ jọ, ẹ bá rọ Mákindé kó bá gbẹ̀sẹ̀ kúrò lórí owó àwọn local government. Káwọn AP, àwọn PDP, wọ́n bá Mákindé sọ̀rọ̀, wọ́n gbẹ́sẹ̀ kúrò lórí ẹ̀ kí ló lè ráyè àgbọ̀tẹ̀ ọ̀la láyọ̀.
Ẹ ṣé o. 07047700064, 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Ní múdàsí ọ̀rẹ́ lẹgbẹ́ láti Ìsẹ́yìn.
Láti ìlú Ìṣẹ́yìn, à ń gbọ́ yín sà.
Ẹ káàárọ̀. Àti ẹ̀yin olórí wa lọ́yẹ́ pé Ṣèyí Mákindé mo tí wọ́n ń sọ ní ìgbà yẹn kó òun nìkan kú. Ẹ̀kú tó bá yẹ kó òun nìkan ní ìtọ́ yẹ kó òun nìkan ló dì láì pé òun ò ṣe nísìnyí. Lẹ́wọ̀n pé àríbáwí tọ́pọ̀.
Àwọn tó sọ pé tó Ìsẹ́yìn nìkan ni wọ́n ṣe nǹkan sí, kò sí ibì kan tí wọn ò ṣe nǹkan kan sí. Níbi ọwọ́ bá jà sí ni. Ọlọ́run ọba yàrá kó jẹ́ òpin kárí ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín o.
Ọlọ́run ọba lọ́rẹ̀ mí rẹ̀.
Àmín, ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà o.
Abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ sà.
Àkó ojúmọ́ o.
Ojúmọ́ ni o.
Ọlọ́run ní gbóhùn lẹ́nu yín o.
Àmín o.
Àgbọ̀tàlà náà láyọ̀ ìtura Olúwa.
Ẹ rà sà.
Àgbọ̀tàlà náà láyọ̀ o.
Àmín.
Ẹ dákun, ẹ bá wa rọ gómìnà wa náà nípa ọ̀rọ̀ tí à ń sọ, ọ̀rọ̀ local government ó ṣe pàtàkì jù. Ẹ rí i pé gbogbo ojú ọ̀nà tí ó wà nílùú wa yìí náà ní gbogbo ẹ̀ ló tó fún ààrẹ àrọ́wọ́ wọ kankan. Kọ́lọ́run dákun ṣàánú wa, kọ́lọ́run bá kún ọ lọ́wọ́, wọ́n ràn wá lọ́wọ́ lórí ẹ̀, torí ààrẹ wa ó jà wọ kankan. Kọ́lọ́run dákun ó ṣàánú wa o. Jagun yàbá òfòkè ló ń sọ̀rọ̀.
Ẹ ṣé o. 070477064, 070477064. Hello, 070477064. Hello, ẹ káàárọ̀ o. Hello, 070477064 lójú òpó tí ó já sí ọ̀dọ̀ wa ń bí, 070477064. Hello, ẹ káàárọ̀ o. 070477064. Hello, ẹ káàárọ̀ o. Ẹ yí rédíò yín sílẹ̀ o.
Hello, hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Àdúpẹ́.
Abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ sà.
Àkú iṣẹ́ o, lágbára Ọlọ́run kò ní rẹ̀ yín o.
Àmín Ọlọ́run.
Lágbára Ọlọ́run á máa rí iye o.
Àmín o.
Ẹ rí, ẹ dákun torí tọlọ́run. Ẹ bá wa rọ Ṣèyí Mákindé kó dákun kó síjú àánú rẹ̀ wò wá. Mọ́sẹ̀ ṣẹ́jà lè ń sìn ẹ wò kí ó ń sìn yá àárí ọwọ́ kẹ̀kẹ́ ní òkè òkun, ó dákun wọ́n rẹ̀ wá lọ́wọ́.
Ẹ rí ọwọ́ tó.
Àárọ̀wọ́ dá àrọ́wọ́ gómìnà ní òkè o.
Ọwọ́ ìjọba.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ọ̀dà àwọn ìjọba ń gbọ́.
Ẹ dákun Mọ̀rẹ́ ẹ̀yin méjèèjì àti ìtura àti abẹ́rẹ́gẹ́rẹ́, mọ̀rẹ́ ẹ̀yin méjèèjì, ẹ dákun, ẹ bá wa jíṣẹ́.
Obìnrin ní ó kọ́kọ́ síwájú sọ̀ ń gbọ́ wọn láwọn rìn ọ́.
Ẹ dákun torí tọ́lọ́, Ọlọ́run bá láàánú yóò bá rìn yín lọ́wọ́.
Àmín, àmín, ẹ ṣé o. Wọ́n ti rìn ọ́nṣẹ́ o, kọ́ gbọ̀nà Ìbàdàn lọ. O ti gbọ́.
Ìbáwọn náà ti sọ̀rọ̀.
Pé.
Ọ̀rọ̀ tí wọ́n sọ náà ni.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Láti ẹlẹ́kọ̀ọ́kan, Joseph Abẹ́sí ní báyẹn ń sọ̀rọ̀ yẹn o.
Tó, ẹ káàárọ̀ o.
Ẹ sà.
Wọ́n ní láti ẹlẹ́kọ̀ọ̀kan.
Nípa ọ̀rọ̀ tí wọ́n ní pé àwọn ajínigbé ti mú nìkan yẹn. Ṣé ẹ ti mọ̀ pé ohun tí à ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn kí ni ó fẹ́ bà ọ̀rọ̀ jẹ́ púpọ̀ púpọ̀? Wọ́n lè gbé èèyàn, wọ́n lè sọ pé kó ń tàn kó mú 10 million wá. Àwọn fámìlì á gbìyànjú, á fún un ní 10 million yẹn. Wọ́n wá sọ pé owó yẹn ò tó mú, kó tó gbé 60 million wá. Ṣé wọ́n fẹ́ pààyàn lẹ́yìn ẹlẹ́wọ̀n tó dúró síbẹ̀? Ó ní pé kó ń tọ́lọ́ kó bàjáàjì mẹ́ẹ̀ lókè wa tó ti mọ̀ pé ìlú ẹ̀ńkẹ́ bẹ́ẹ̀ ẹ̀ ti ń bà Nàìjíríà jẹ́ lọ jìnnìjìnnì nù. Ọ̀nà wa ń jìnnì síbi tí à ń bàjẹ́ yẹn dé pé ìjọba wa kó gbìyànjú kó bá wa ṣe nǹkan sílẹ̀ ní ọ̀rọ̀ yẹn, nítorí ohun tí ò dá kò dá, à ń bà Nàìjíríà jẹ́ òun méjì pátápátá ni. Ajínigbé yẹn níbo gan-an wa tí Nàìjíríà ti ní security, tí a sì rí àwọn èèyàn tí ń bá wa ṣe, tí àwọn tí ń sọ pé wọ́n ti ń ṣe tí ìlú èké kò padà sẹ́yìn, kò padà sẹ́yìn, tí ń lọ sí wájú wájú, kò dá ọ.
Ọ̀dà.
Ohun tí a mọ̀ fẹ́ dá sí ni o.
Ẹ ṣé o, ẹ ṣé o. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí ní abala títí ìròyìn àjímọ́ná. Ká lọ sókè lọ́hùn, ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú ní abala fìjìláńtì. Ẹ káàrí láyà, ẹ ṣeun púpọ̀ tí ẹ̀ ń gbọ́ wa o.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá, wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn, ó tún kọ́ni lọ́gbọ́n. Bó ti ń lọ nígboro, ọ̀dọ́ wa lẹ́ ó ti gbọ́. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. CFM 89.1, ẹ máa gbọ́.
Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ. Hello, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ bá wa kí gómìnà wa dáadáa o. Wọ́n ṣe o láti ìlú Ìṣẹ́mi ni Moses Aláùsá.
Abala tá a wà yìí, abala fìjìláńtẹ́ ni o. Ọ̀rọ̀ nípa ètò ààbò ni à ń sọ ní abala yìí.
Ẹ nípa ààbò yẹn náà, gẹ́gẹ́ bí ohun tẹ́ wí, ẹ bá wa rọ àwọn Fúlàní torí pé àkókò yìí nìsín òjò tó ń bọ̀ wá tí àwọn èèyàn tún máa tu ẹ̀gẹ́, wọ́n ti bẹ̀rẹ̀ sí yọ wọ́n lẹ́nu. Ẹ bá wa rọ̀ wọ́n bóyá pé kẹ́ bá wá àwọn ààbò tó yẹ pé tí wọ́n dáàbò bò wá dáadáa, ọ̀pọ̀lọpọ̀ ló sì súnkó mọ́. Kẹ́ bá wa ṣiṣẹ́ lórí rẹ̀ dáadáa. Akínyìn o, Ọlọ́run jà máa mọ̀ ọ́ ṣe o.
Àmín Ọlọ́run, ẹ ṣé o. Abala tá a wà yìí, abala ọ̀rọ̀ nípa ètò ààbò ni. Kí ló ń lọ nípa ètò ààbò ní àdúgbò yín? Kí ni ìwòye yín lórí ètò ààbò ní ìlú tẹ́ ẹ wà ń? Bóyá ó ṣeé ṣe kẹ́ má lè lọ sí àgọ́ ọlọ́pàá tàbí àgọ́ àwọn agbófinró tàbí àwọn oníṣẹ́ ààbò, kẹ́ má lè fi tó wọn létí, ṣùgbọ́n ní bá a ṣe sọ lórí ẹ̀rọ àgbàgbé pé nǹkan báyìí la róye rẹ̀ o ní àdúgbò wa, ní ìlú wa, àwọn lọ́balọ́ba, àwọn ìjòyè àti àwọn alẹ́nulọ́rọ̀ lórí ètò ààbò, ẹ jẹ́ ká jọ gbara wa nímọ̀ràn, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ nípa ètò ààbò, torí wípé nǹkan tá a bá lè mójú kúrò níbẹ̀, àá mójútó ni. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ yí rédíò yín sílẹ̀ o.
Ok, ẹ káàárọ̀.
Ẹ tí ì yí sílẹ̀ o.
Kò yẹ kó jẹ́ nǹkan tá a ṣẹ̀ṣẹ̀ máa sọ fún yín mọ́ pé kẹ́ máa yí rédíò yín kalẹ̀, ẹ dákun torí Ọlọ́run.
Àbí 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Wọ́n ti já. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello, ẹ káàárọ̀ o. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o. Kí lẹ pè é? Ẹ yí rédíò yín sílẹ̀.
Adéyẹmọ Olùgbàdé Àdìsá láti gbogbo ẹ̀.
À ń gbọ́ yín sà.
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé lórí ètò ààbò tí ẹ̀ ń sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Nílùú Gbòòrà ń bí tó Ìbàràpá, general Ìbàràpá. Ẹ dákun torí tọ́lọ́run, Ọlọ́run ní da ọ̀rọ̀ yín rú.
Àmì àtẹ̀yìn náà o.
Wọ́n bá wa mójútó Ìbàràpá yìí nítorí pé ìjẹkújẹ ò jẹ́ kí àwọn tí ó jẹ́ olórí wa ní kí wọ́n já ní àti wọ́n já rí gbàdùn yìí. Ní ó tó bí oṣù 2 ń sìn, wúmánù kan ọmọ tápà ni àwọn ẹran jánà mọ́ aṣíìnì ẹlẹ́ni tó dẹ̀ kọ́ ní wọ́n tó ní márùn ẹ̀dẹ̀ kú. Àwọn tó ń sin ẹran ẹ ti nǹkan wá ọgbà fún àwọn ẹran wọn. Ní last week, máṣíìnì kan nígbà táwọn ẹran yẹn tó rọ́jà níbẹ̀ ẹ̀ kí ni máṣí break, Ọlọ́run ló yọ mí tí ò tó jẹ́ kí n ní ẹ̀pà ẹ̀ àti máṣíìnì. Lánàá ní ìsàlẹ̀ Ajégúnlẹ̀ ni wọ́n tọrọ ẹran dáná bẹ́ẹ̀, àwọn bí àgbò àgùntàn tẹ̀ǹtẹ̀ wọn yẹn. Ọlọ́run ló ń ṣọ́ wa nílùú gbọ́ ẹ̀ báyìí nítorí àwọn sí ẹran sí ẹran.
Ọlọ́run sì máa ṣọ́ wa.
Alábẹ́
Ọlọ́run wọ́n bá wa mójútó ètò ààbò yẹn.
Ẹ ṣé o.
Wọ́n jọ torí Ọlọ́run, ẹ̀mí tí ń sọnù jù.
Ẹ ṣé, ẹ jẹ́ ká máa ṣe é ní kéékèèké, nǹkan tá a bá fẹ́ sọ kó jẹ́ kókó kéékèèké, àwọn ènìyàn pọ̀ lójú òpó òun. 070477064.
Alábẹ́lọ́wọ́ Suliat Kòfòrọlá wọn ti kí wa, Ọlọ́run sọba Adékúnlé, Rasaq Abiola, Alhaji Jimoh Ìyániwúrà, Abdulmumin Florence Teniola Ọlánrewájú, Ambe John Alaba, Ọláòyè Johnson wọ́n ti kí wa, Noah Rasheed, Afeez Ọlábọ̀dé.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Ẹ kú ojúmọ́, orúkọ tèmi ni Babátúndé Dàrú láti Ṣakí.
Láti ìlú Ṣakí, ẹ káàárọ̀ sà.
Bẹ́ẹ̀ ni sà.
Yes sà.
Ẹ jọ, èmi kẹrọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pé kí wọ́n bá wa dá àwọn aláàbò tó pọ̀ sí side Ìbàràpá yẹn, torí side Ìbàràpá yẹn làwọn kìíní yẹn náà pọ̀ sí jù níbẹ̀, ló sì yẹ kí àwọn security ó wọ́n pọ̀ sí dáadáa. Ọlọ́run ò ní fẹ̀mí wa ṣòfò.
Àmín, ẹ ṣé o.
Ọlọ́run ọba wa ṣe.
Àmín, ẹ ṣé o. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú iṣẹ́ o.
Ọlọ́run ló ń ṣiṣẹ́ o.
Ọlọ́run ní jẹ́ ṣìkà o.
Àmín o.
Alhaji Babatunde Oníkọ̀ ló ń sọ̀rọ̀. Ẹ dákun lórí ètò ààbò yẹn. Àwọn aláṣẹ wa kí wọ́n dákun lórí àwọn adanẹjẹ yìí. Nígbà táwọn àgbẹ̀ bá fi owó dá oko pẹ̀lú oògùn, tẹ́ bá gbọ́ iye oògùn tẹ́lòmíín ránú wọn, ó lágbára. Wọ́n máa wá fi nǹkan yẹn, wọ́n máa fi jẹ ẹran, kẹrin wọ́n máa jẹ nǹkan wọn sọ́dà. Ṣé ebi ni wọ́n ń wá fáráàlú yẹn ni àbí ayọ̀? Kò yẹ kí àjèjì ó lè gbàyà lọ́wọ́ onílé. Arọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba àpapọ̀ kí wọ́n dẹ́kun, wọ́n gbà wá kalẹ̀, wọ́n dákun torí Ọlọ́run. Ọlọ́run ò ní ba nǹkan ẹni ẹnì kọ̀ọ̀kan wọn jẹ́.
Àmín.
Kò ní bàtà wa náà jẹ́. Iléeṣẹ́ kò ní bàjẹ́ o.
Àmín, ẹ ṣé o. Àmín o.
Alhaji Babátúndé Oníkan ló ń gbà wọ́n mọ̀ràn bẹ́ẹ̀ o.
Ẹ ṣé o, Alhaji.
Gbọ́láhàn ọlọ́pàá tó di wòlíì prophet, àwọn náà ń kí wa. Mubarak Anífowóṣe Kẹ́hìndé, Lateef Taiwo Aṣọ̀rẹ́, Muritàlá Ọlánrewájú Ládùn, ẹ̀ka sà, Ọlámídé Fàṣásí, Alhaji Adam Goroso, àwọn náà ti kí wa. Miss Bukky, wọ́n ti kí wa lójú òpó Facebook. Ẹ̀yin náà lè darapọ̀ mọ́ wa kẹtẹ sip 89.1 FM. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ṣé àsìkò yìí o?
Àdúpẹ́ sà, orúkọ yín.
Orúkọ mi láti ẹlẹ́kọ̀ọ̀kan, Ṣẹ́gun ni láti ẹlẹ́kọ̀ọ̀kan.
À ń gbọ́ yín sà.
Ẹ jọ̀ọ́, tó lọ́wọ́ Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Ẹ kú àtúnṣe.
Àmín Ọlọ́run. Àdúpẹ́.
Ẹ̀ so afẹ́kọ́ bá ẹgbẹ́ bá sọ fún àwọn ìjọba àpapọ̀ kan bá wa ṣe àwọn ọ̀nà oko wa yìí, kọ́ jọ kọ́ ṣàánú fún wa. Ẹ dákun.
Ọ̀dà. Wọ́n ti gbọ́.
Tó Ọlọ́run gbà fún wa.
Àmín, wọ́n ti gbọ́, ẹ ṣé o. Láti ìlú ẹlẹ́kọ̀ọ̀kan, 070477064, 070477064. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ sà o.
Àwọn ẹbí rẹ̀ kó ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Ẹ ní sì sọ.
Àmín Ọlọ́run.
Alhaji tí màá yára ní sọ̀rọ̀.
Ẹ káàárọ̀ sà.
Látòkè o.
Àdúpẹ́ sà.
Ẹ dákun, abẹ́jọba stéètì àtijọba federal, ọ̀nà ẹ̀wà ọ̀nà ìgbìnrin wọn bá mójútó. Tójú ọba ẹ̀rọ bíi jọ́mẹ́lì sí ní àlè kọjá lọ́nà ẹ̀nì máa rá. Ọlọ́run dákun kó ràn wọ́n lọ́wọ́.
Ọ̀nà ìfèrè kọ́hún.
Ẹ bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ ti dúró ń bẹ̀ pátápátá báyìí àbí?
Ẹ́?
Iṣẹ́ ti dúró ń bẹ̀ pátápátá.
Gbogbo òṣìṣẹ́ ń bẹ̀ o, wọn òṣìṣẹ́ ń bẹ̀ o.
Àwọn tí ń fọ́kúta nísàlẹ̀sàlẹ̀ wọn, àwọn náà ò ṣiṣẹ́ ń bẹ̀ mọ́.
Ọ̀dọ̀ ní ìjẹni àdúgbò ni wọ́n tán lùkúta díẹ̀ lẹ́nu odi ń bí yìí.
Ọ̀dà.
Ẹ bá ti ṣe àtìkúta bá ti wọ̀ gbòòrò dájú ẹni ọ̀nà ìdílé gbé jáde ẹnu odi ń tòsí bí.
Ọ̀dà.
Ní kọ́nà lẹ́yìn àwùjọ níbí.
Ọ̀dà. Àwọn tí wọ́n wà ní abala iṣẹ́ òun, wọ́n ń gbọ́. Bí wọn ò sì gbọ́, àwọn àsọmọgbé wọn, wọ́n ń gbọ́. Wọ́n fún wọn ní àbọ̀ wípé àwọn ará ìlú wọ́n ń pariwo pé ọ̀nà yìí, aláṣeyọrí là á kí, ẹnìkan kì í kí aláṣetì. Wọ́n ti bẹ̀rẹ̀, gbogbo ìlú tí ń jó, wọ́n sì ti ń yọ̀ wípé ọ̀nà yìí ó ń di ṣíṣe. Kọlọ́run jẹ́ kí àwọn tó bẹ̀rẹ̀ rẹ̀ kí wọ́n ó parí rẹ̀, kó sì má pẹ́ jù bí ó ṣe yẹ lọ, torí pé ìrètí pípẹ́ ó máa ń ṣọkàn láàárẹ̀. Àwọn tí wọ́n wà ní abala ṣíṣe kinní àti àwọn tó jẹ́ pé agbẹnusọ fún ìjọba àpapọ̀ lórí ọ̀nà ìfèrè yìí, ọ̀nà Ìgànná sí òkè o àbí òkè o sí Ìgànná, kásá àti pé bákan kí wọ́n bá wa mójútó. Wọ́n ń gbọ́ wa báyìí. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o, ẹ kú àtijọ́ o.
Àdúpẹ́ sà.
Ìtura Olúwa.
Ẹ káàárọ̀ sà.
Ọmọ Adéníjì.
Bàámi ọlọ́yẹ.
Ẹ abẹ́rẹ́ kéré.
Ẹ kú ojúmọ́ sà.
Ìbéèrè wa.
Ẹ má bínú.
Ọlọ́run ò ní gbóhùn lẹ́nu yín o.
Àmín o.
Àwọn bàbá mi ní sọ fún yín pé ajá kì í bímọ ká fojú kan bí ọ̀rọ̀ bíi bí ìbànújẹ́ ò ní jẹ́ ti yín o.
Àmín o.
Àmín.
Láti Ọlọ́run ẹ̀ ní ṣìṣe o.
Àmín Ọlọ́run.
Ẹ ń sọ à ń gbọ́nú wa ń dùn, ẹ̀yìn wa ń dùn, lágbára Ọlọ́run ẹ máa mọ̀ ọ́ ṣe mátímátí ni wàá gbó má rí, ẹ máa mọ̀ ọ́ ṣe o.
Àṣẹ o.
Nípa ètò ààbò ní ètò ọ̀nà ní gbogbo ẹ̀ ní ohun tíyàwó ò ní kọ̀ mà sì sọ ọ́, lóhùn ò nígbà òun ọ̀làwo owó ni ò ní. Àwọn tó pàṣẹ lórí àṣẹ wọn ò fi ọtọ́nọ́mì tó sílẹ̀. Ṣé tọ́tọ́nọ́mì yẹn bá ti ṣe dáadáa ní ìsìn tó ń wá tààrà, kò sí wàhálà. Tàbá àwa lọ local government, wọ́n ní òṣòwò. A lọ ọ̀dọ̀ bàbá kábíyèsí oúnjẹ ọ̀fọ̀kẹ́ Alhaji Mustapha ó ní òṣù owó kankan kí la wá fẹ́ fi ṣe é. Àwọn tó sì ń wá ń gbógun gbọ́tẹ̀ nípa ọ̀tún nípa òsìn, wọ́n lówó jà wọ́n tí ń ṣàtúnṣe lọ. Ọlọ́run ọ̀rọ̀ wọn lọ́kàn ọ̀.
Àmín, ẹ ṣé o, ẹ ṣé bàbá.
Tí ẹ bá jẹ oúnjẹ ogún èèyàn, yóò ṣe ga ọ̀gbun èèyàn. Ká ṣọ́ra o.
Ẹ ṣé sà o.
Ká bẹ̀rù Ọlọ́run o.
Ẹ ṣé o.
Owó ni ò sí o, ẹ máa mọ̀ ọ́ ṣe o.
Àmín, ẹ ṣé bàbá.
Ẹ ṣeun.
Ẹ ṣé sà o.
Ọlámídé Fàṣásí lójú òpó Facebook, wọ́n ti kí wa. Síkírù Sọ́líù, wọ́n ti kí wa. Adétọ̀nà Fadúlíláì àṣìṣọ́wó, wọ́n ti kí wa. Ògúnlékè Gbadéjọ, àwọn náà ti kí wa.
Fadélùláì.
Bobby K, wọ́n ti kí wa.
Wọ́n bá ṣe tí wọ́n mú tíra ẹ wá.
Tó.
Ó ti gbọ́.
Kò sí wàhálà, kí wàá gbà kéwú.
Kọ́ wá gbà kéwú, kí n gbà kéwú fún ọ.
Ó ti yé mi.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ kò ń bi táriwo wà o.
Láti òkè o, látòríta ni.
À ń gbọ́ yín sà.
Kí lorúkọ yín látòríta?
Ẹ dákun.
Orúkọ yín látòríta o. Orúkọ yín, orúkọ yín.
Ló ń sọ̀rọ̀ látòríta. Ọpẹ́yẹmí látòríta.
À ń gbọ́ yín sà.
Gbogbo àwọn ọ̀nà wa tí wọ́n ṣe lọ́nà Ìsẹ́yìn, ẹ dákun, ẹ bá a sọ fún ọ, òjò ń bọ̀, kọ́ bá a jára mọ́.
Ọ̀dà.
Gbogbo ọ̀nà tí wọ́n ń ṣe lásìkò yìí, omi ń dà wá láàmú débi pé gádà yẹn ń já. Gbogbo iṣẹ́ tí wọ́n ń ṣe, iṣẹ́ wọn ò fásitì tó. Gbogbo àsìkò tó yẹ kí wọ́n fi ṣiṣẹ́, wọn ò ṣiṣẹ́ ń gbà yẹn. Àsìkò yìí gẹ́gẹ́ ló yẹ kí wọ́n ètè tẹra mọ́ kó tó di kó jẹ́ òde, torí tómi ńlá bá dé nísìnyí, ànírọ́ nígbà mọ́.
Ọ̀dà, ẹ ṣé o.
Ẹ dákun tó lọ́run, ẹ bá a ṣàlàyé fún ọkọ, bá a mójútó.
Wọ́n ti gbọ́, wọ́n ṣe, wọ́n ti gbọ́. Àwọn tí wọ́n ń sojú ọ̀nà, àwọn náà ń gbọ́ rédíò. Kódà nínú ọkọ̀ wọn báyìí, wọ́n ń gbọ́ rédíò. Ó mọ̀ àwọn bí àwọn ará ìlú bí wọ́n ṣe ń pariwo ní sí etí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀nà ìlú Ṣakí sí ọ̀gbọ̀rọ̀, ó de páńpẹ́ ẹkú, ó ṣe kinní kan. Tó o bá dé ọ̀nà wọn báyìí, tó o bá ń gbọ́, ó ń yọ̀ ní kùlùlù, ó ń yọ̀ ní kùlùlù. Kùlùlù.
Ǹjẹ́ ni pé ìjọba ń gbọ́, wọ́n sì ń ṣiṣẹ́.
Ìjọba ń gbọ́, wọ́n sì ń ṣiṣẹ́. Tó tí hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ìyá ọlọ́gẹ̀dẹ̀ ni o.
Ẹ káàárọ̀ mà o.
Ìyá ọlọ́gẹ̀dẹ̀, ẹ káàárọ̀ mà.
Ẹ kú iṣẹ́ ẹ̀ ní ṣíṣe o.
Àmín.
Ẹ rí mọ̀ràn tẹ́mi fẹ́ wá lórí ètò ààbò ni pé tá a bá ti rẹ́dìkẹ́ tí ń rìn kọlọkọlọ, gbogbo wa ni ká máa ṣiṣẹ́ ààbò yìí o. Ká má dáa dó lórí ẹ ọlọ́pàá ní fìfìlàntẹ́ ni Àmọ̀tẹ́kùn ní, gbogbo wa ni ká máa ṣe. A bá ti rẹ́dìkẹ́ tí ń rìn kọlọkọlọ, tá a bá ti ṣàlẹ́ǹjì ẹ̀, ká tètè pera wa ládùúgbò. Ọlọ́run ò ní jó bàjẹ́.
Àmín o. Àmín.
Ẹ sì bù ní jóná.
Àmín o. Ẹ ṣe, ìyá ọlọ́gẹ̀dẹ̀.
Àwọn tó ń rìnrìn kò lọ́bẹ̀.
Àwọn tó ń rìn gbàṣẹ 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 káàkiri, tó ń rìnrìn kò kàn mí, tó ń rìnrìn bẹ̀ǹṣẹ̀, ẹni tó bá ti rìnrìn bẹ̀ǹṣẹ̀, wọn ó bẹ̀ǹṣẹ̀, kí wọ́n má bẹ̀ wá níṣẹ́ tí ò yẹ, káwa náà sì má rìnra wá níṣẹ́ tí ò tọ́, torí pé yóò lẹ́yìn o, yóò lẹ́yìn, ẹ̀yìn tí ó sì ní kì í ṣẹ̀yìn tó dáa tó ká sọ sí o. 07047700064, 07047700064, 07047700064 lójú òpó tó já sí inú yàrá agbára wa ń bí yìí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ẹ̀lú, ẹ ti wà ń bẹ̀ o. Ẹ̀lú, hello. 07047700064, 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí yìí, 07047700064. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá o.
Abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ o.
Àwọn àgbàlagbà ní abẹ́rẹ́ kéré kì í ṣe nínú ìfádìí rẹ̀. Mo kí yín àti ìyá tẹ́ jọ wà lórí ètò. Ẹ̀ní sì ní o.
Àmín Ọlọ́run.
Ẹ̀ní tẹnugbó bí ọwọ́.
Àmín.
Gẹ́gẹ́ bí àwọn èmi ní olówó láyé mọ̀ láti ìlú Ìpàpó.
À ń gbọ́ yín sà.
Gẹ́gẹ́ bí ètò tí àwọn èèyàn dá sí lórí ọ̀rọ̀ gọ́vnà, àwọn àgbàlagbà wọ́n ní ọba tó jẹ tìlú gbé tí tó jẹ Ìlú tó ṣe bákan náà, òun kálukú olórúkọ ti ṣe. Ọlọ́run dẹ́kun já lórúkọ rẹ̀.
Àmín. Ọ̀rọ̀ nípa ètò ààbò ni à ń sọ báyìí, bàbá.
Náà lórí ààbò, ẹ ṣeun, mò ń bọ̀ wá bẹ̀rẹ̀. Ṣeun sà. Number one, lórí àwọn ọlọ́pàá wa àti Àmọ̀tẹ́kùn ni wọn ò lè dá a ṣe, ṣùgbọ́n kinní kan tíjọba ṣe, wọ́n lọ ṣàtúnṣe níbẹ̀, nítorí òní yìí kọ́, nítorí ọ̀la ni. Kò sí àwọn security tó jẹ́ vigilante mọ́ ní ojú ọ̀nà. Tí àwọn ọ̀gá wa ti bí tí wọ́n bá sì ń fi lè mọ̀ tó bá padà sí yá ọ̀làgbára díẹ̀. Ọlọ́run bò ní jẹ́ kẹ́mi wọ́n ṣòfò.
Àmín.
Kíjọba kó bá wa mójútó lórí ọ̀rọ̀ àwọn vigilante tí wọ́n stop, tí wọ́n dá dúró. Ọlọ́run ọba kò ní fẹ̀mí ẹnìkọ̀ọ̀kan wa, kò ní fi ṣòfò.
Àmín Ọlọ́run. Ẹ ṣé sà o.
Àmọ́ sí iléeṣẹ́ sífù kò ní jóná o.
Àmín, ẹ ṣé sà o, ẹ ṣé o.
Ọ̀dà sà.
Ẹ ṣé o. Tó a ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ ní abala tí a wà yìí, àbí bò ní ìtura, torí àsìkò wa, torí oríṣiríṣi iṣẹ́ la fẹ́ jẹ́ fún yín lẹ́yìn ètò tó ń lọ lọ́wọ́ yìí. À ń kí yín wípé ẹ kú ìfarabalẹ̀ láti bí wákàtí kan àbọ̀ sẹ́yìn. A mọ rírì yín o, kódà a mọ pàtàkì yín pẹ̀lú, nítorí pé ẹ̀yin lẹ wà níbẹ̀ ń tí àwa náà fi wà níbí yìí. Tá a bá ń dá kẹ̀kẹ́ lúkẹ́, tá à ń wí lọ́tún, tá à ń wí lósì, tẹ̀ ẹ bá gbọ́ wa, kò sí nǹkan kan tí a lè dá ṣe, ṣùgbọ́n ẹ fọwọ́ tì wá, bẹ́ẹ̀ ni ẹ fọwọ́sowọ́ papọ̀ pẹ̀lú wa. Láṣẹ Èdùmàrè, iná ò ní tanwọ́ yín o.
Àmín o.
Òkè òkè láṣì máa lọ, owó yóò máa wà ní àpò wa, a ò ní ṣàfẹ́kù owó.
Àmín.
Àmọ̀rírì yín, bẹ́ẹ̀ ni ẹ tún jẹ́ ká jọ pàdé lórí Ọmọdé Lólórin Àwọn Àgbà Lónìí Tàn láago 6:30 sí aago 7 ní ìrọ̀lẹ́ òní. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi. Ìpàdé wa yóò tún di ìrọ̀lẹ́ ò. Mò ń dágbére fún tàsìkò yìí wípé níbi orí mi ò tìlà, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbé mi débẹ̀ dandan.
Ẹ̀yin ará ilé, oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ láti àárọ̀ náà, ẹ kú àìbínú, ẹ kú ìjòkó, ẹ kú gbígbọ́, ẹ ṣé o. Ìfẹ́ náà, Ọlọ́run ò ní panú ẹ̀, bógo tí ń jẹ́ ti Ọlọ́run. Títí di ìgbà míì tá a tún mọ́ pàdé lórí àwọn àkọ́tún ètò wa, èmi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílò ọ̀rẹ́ sọ pé kó ta ni lọ́rẹ́ o. Nítorí ẹ̀ lèmi Ìtura ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa láti lè wí pé títí di ìgbà míì, ó dìgbà.